Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ní ó fẹ́ ṣe birthday ẹ̀, ó wá fẹ́ ṣe birthday, ó wá pe àwọn èèyàn, ó pè èèyàn bíi 40, ó wá kó wọn lọ sí restaurant kan.
Tó jẹun tó ní kán sanwó.
Tó jẹun tán ló bá ní àwọn tán jẹun tán wá bóun ṣe party, àwọn nìkan sanwó. Àwọn yẹn bá láwọn ò lè sanwó, pé ṣe bí òun ló pè àwọn sí party.
Wọ́n ló pa àpèjẹ, wọ́n lórí
Wọ́n ló pa pé jẹ́ ọ̀rọ̀ bá ṣáàdìwò mi wọ̀ bẹ́ẹ̀ tó ní ilé iṣẹ́ oúnjẹ bóyá ṣe pé ọlọ́pàá nù o.
Wọ́n pa fún gbogbo wọn.
Wọ́n ṣá pé wọ́n ṣá kù, wọ́n ṣá gbé ẹ̀, wọ́n ti release àwọn tó kù, òun gangan náà tì mọ́lé báyìí.
Ẹ̀fọ́n ní oní
Wọ́n ní celebrant náà, òun ló máa book, òun ló book oúnjẹ yẹn sílẹ̀ káwọn yẹn tó wá join ẹ̀ ṣe òun ló máa book, òun ló máa ti pe ilé iṣẹ́ yẹn síbẹ̀. Ṣó ti yé wa báyìí? Ara àwọn bálabàla tá a máa ń bá káàkiri yẹn nìyẹn o.
Láì ṣe bàrà.
Madam Jike, má bínú Ma.
Yes sir. Yes sir.
Ṣe rí nílùú ibi báyìí, nílùú yìí,
Yes,
tá bá fẹ́ ṣe nǹkan o, tó ń bí kan ṣe náà wá yìí ní àwa Yorùbá, tọ́pọ̀ ọmọ ìlú yìí ni o. Tá bá fẹ́ ṣe nǹkan, bá lọ sí restaurant láti lọ ṣe nǹkan.
Yes sir.
Òyìn celebrant ló máa sanwó. Olùkọ́ máa sanwó tiẹ̀ ni.
Individual.
Ìyẹn jápá ọmọ ìlú yìí ni o.
Òun láti jẹ́ kán mọ̀.
Ṣé ẹ mọ̀ pé ó ní láti jẹ́ káwọn people yẹn mọ̀?
No, ẹ mọ̀ tí mò ń sọ, nílùú yìí ni mi ń sọ. Tọ́mọ ìlú yìí bá fẹ́ ṣe nǹkan.
Ẹ àwọn ọmọ ìlú yìí ní ibi ọ̀dọ̀ àwọn ọmọ mi náà tó bá lọ jẹun, máa láwọn kálukú sanwó ara ẹ̀ fúnra wọn ní fine.
Ẹ nǹkan tí mò ń sọ nìyẹn, ká nílùú yìí ni.
Most of ìlú òyìnbó bẹ́ẹ̀ ni tẹ́ bá lọ jẹun, ẹ máa sanwó. Ṣé ẹ mọ̀ pé léyìí, ṣé ẹ mọ̀ pé bí understanding ẹni yẹn ò gbé, ó yẹ kó ti sọ fáwọn ẹni yẹn sílẹ̀, ó yẹ kó sọ fún wọn náà. So wọ́n ṣàwà lẹ́nu yẹn ń sìn ibẹ̀ yẹn láti ẹ̀kọ́ kálá ń lọ akọ̀yà síbẹ̀ yẹn náà ni. Ṣe mọ́ ní she need to tell people sir.
Madam Ajike.
Yes sir.
Kẹ́ tó yà sí new topic.
Yes sir.
Ẹ jẹ́ kí n sáré add on this little chips kí n tó drop Ẹ sọ fún àwọn èèyàn wa.
Okay, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni. Yes sir.
Ṣe rí neighborhood tá a bá tún gbé náà, ó wà important.
Tant, bẹ́ẹ̀ ni sir.
Kò ń ṣe gbogbo àwọn tá a jọ ń gbé neighborhood náà tí ò ń ṣe Áfíríkà gan náà fẹ́ràn yàn.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Àti ráwọn òyìnbó tó ń pè tó ń pọlọ́pàá fún dúdú. Wọ́n mọ status most of us nígbà míì.
Bẹ́ẹ̀ ni.
Àwọn òyìnbó yìí ló máa ọlọ́pàá fúnra wọn.
Bẹ́ẹ̀ ni o.
And according to nǹkan tí ọ̀gbẹ́ni ọjà sọ ń sìn, ó ní if you have information, that kan tí ń release our numbers kan tó lè pè. Tó bá ní information fún wọn. You understand? Ẹgẹ́ nǹkan tí mo sọ. Ẹ jẹ́ kí àwọn èèyàn wa náà tó wà careful.
Whistleblowers.
Whistleblower, God bless you. That's the right word. Then ẹ jẹ́ káwọn èèyàn wa tó wà careful pẹ̀lú iṣẹ́ tó ń ṣe. Àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé wọ́n ń ṣe under the table àbí under the carpet náà ń pè. Ìwọ̀n English tó máa ń lò fún kínní yẹn. Àwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́, àwọn tó lè ṣàkóbá pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n fúnra wọn ló máa pọ́lọ́pàá. Tó gba nǹkan bẹ́ẹ̀ so mọ́ra wọn. Àwọn locations kan wà tó jẹ́ pé wọ́n ti máa ń kó àwọn Africans láti lọ ṣiṣẹ́. Tó jẹ́ pé àwọn Africans tó máa lọ ń kún bẹ́ẹ̀, wọn ò níwèé lọ́wọ́. Wọn kàn lọ máa ń kó wọn ní. Ó pọ̀ ní New Jersey yìí. New Jersey wọn yẹn. Tẹ bá láwọn èèyàn New Jersey, ẹni kan ṣọ́ra náà. Because base yẹn gangan is the catchment area fáwọn ọlọ́pàá yẹn àtàwọn immigration officers yẹn.
Ẹnìkan ti sọ ọ̀kan lálẹ́ yìí bí báyìí, wọ́n ní ó ṣẹlẹ̀ ní Chicago. I don't know how far it's wọ́n ló ṣẹlẹ̀ ní Chicago. Wọ́n ní ibi tán ti máa táwọn people yẹn, àwọn Mexican yẹn ti máa ń ṣe iṣẹ́ kìnìún àgbàṣe yẹn. Wọ́n náà kàn gbé mọ́tò kalẹ̀, wọ́n ní wọ́n mọ̀ pé àwọn people yẹn ni. Wọ́n ní gbogbo wọn ṣe, wọ́n náà kó wọn sí kìnìún ọ̀nà náà jẹ́ kán mọ̀.
Ẹ jẹ́ káwọn èèyàn wá ṣọ́ra. Then Home Depot, Home Depot, Home Depot, Home Depot, mo ń pariwo Home Depot. Káwọn èèyàn wá, wọ́n wà careful láti máa lọ sí Home Depot, especially tó bá tì níwèé kankan. Random catchment ní Home Depot. Ibẹ̀ làwọn kòkòrò yẹn máa ń pọ̀ sí jù.
Bẹ́ẹ̀ni.
Torí iṣẹ́
báwọn náà máa ibẹ̀ náà máa bá wọn ṣiṣẹ́ ń bẹ̀, bẹ́ẹ̀ni.
Pay as you go ni. Tó bá gbé láti kó lọ ṣiṣẹ́ mẹ́, cash máa ń fún wọn. So àwọn kòkòrò yẹn máa ń pọ̀ ńbẹ̀. So iṣẹ́ yẹn máa ń easy fáwọn àwọn immigration officers wọn láti tètè rí wọn kó bẹ̀. So àwọn èèyàn wa tó bá ń ṣòro iṣẹ́ yẹn náà, tó jẹ́ opportunity táwọn yẹn náà ní láti ṣe ní ẹ̀kọ́, wà careful at this moment, especially time tá a wà yìí tó jẹ́ kó ṣe gbóná lára Tó ṣe gbóná lára wọn.
Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ẹ ṣé gan ni.
Ìyá mi, màá tún join live yín lọ́jọ́
Ẹ ṣé gan. Ó dà, ó dà sir. Ẹ ṣé gan ni sir. God bless you sir. Ẹ ṣé gan ni sir.
Bye-bye.
Yes sir. Ẹ ṣé. God bless you sir. So mo rò pé gbogbo wa ti gbọ́ nǹkan táwọn daddy wa ti bá wa, táwọn mummy wa náà ti bá wa sọ. Ṣé Mr. Tọ́lání àbí Mrs. Tọ́lání?
Ṣé Olúwabí fẹ́ add kankan kó tó di pa máa pe?
Gbogbo ẹ̀ náà, at least káwọn èèyàn lo discretion
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lo, ẹ jọ̀ọ́ o.
Ojú ẹ̀ rárá rárá. Wọ́n dẹ̀ mọ ẹjọ́ tó máa dá sí níbi iṣẹ́.
Gbogbo ọ̀rọ̀ tí ò bá ti kàn wá, wọ́n bá ti dọ́rọ̀ ìjọba lẹ̀, ìjọba ṣe gbá mọ́ dà sí i. Kínní kan ẹ, mo dìbò, mo dìbò, mo dìbò, mi ò dìbò, bí ẹni pé ìlẹ́jọ́ ṣe kọ ètò ìjọba, kò sí ní tọ́kàn ọ́. Ẹ dákun, ọyọ sojú mi èèpẹ́ ń kóòtù, ẹ mọ́ ẹ mọ́ ẹ kínní kan nígbà kan kínní sọ pé ó máa ṣe fún kínní kan, mọ́ bẹ́ẹ̀ nìkan kan jiyàn, wọ́n lọ́ mọ́ jiyàn bí iṣẹ́, wọ́n lọ́ mọ́ jiyàn létẹ́ bá wà.
Kókó yanjú ara ẹ̀ náà kó tó máa yanjú ẹ̀ lọ.
Ẹ̀hẹ́n, tó gbà tán ṣètò ìjọba, wọn pè yín bẹ́ẹ̀ sí ń bẹ́ẹ̀, ẹlòmíì ò mọ̀ sọ ni bí ẹni pé òun náà jọ kọ bẹ́ẹ̀ pé òun náà jọ kọ̀wé òun tó ti yé yín. Ẹ̀hẹ́n, èèyàn kan gòkè wà lẹ́nu, òun ò dìbò, òun ò ṣe kinní kan tóun, òun ò like ẹ̀, ó ṣe gbá, ó ṣàwo, òun ò kí ṣe dandan ni kó wá sọ síta pé ò dìbò yẹn. Tèmi ò mọ̀ bẹ́ẹ̀ lòmíì ò ní làákàyè ní bí làákàyè wọn dẹ̀ kúrú ni, torí kò tiẹ̀ yé mi.
Ẹ mọ tó máa ń ṣẹlẹ̀ náà pé ṣe rí àwa, wọ́n sọ ṣẹlẹ̀ àwa dúdú táwa láti ìlú wa lọ́hùn yìí, a máa ń ṣàfihàn jù, a máa ń gbégbéraga.
Ṣé irú eré àyè lèyàn tí wọ́n máa ń ṣàfihàn àfihàn tí ò mọ́pọlọ wá? Àwọn ọmọ òun sọ fáwọn ọmọ òun gan, ọmọ òun ò gbọ́dọ̀ dìbò, kò sọ fáwọn ọmọ òun.
Kọ́jàjà fún ní ìwé ní pé kò bó ṣe wọn bẹ́ẹ̀, lójú kan lójú kan ló yìí gbà ó, kò tí gbójú kejì o. A ti máa yin ògo bẹ́ẹ̀ pé ẹlẹ́sọ̀ pé òun ti lọ lẹ́sìn, òun náà ti lọ lé náà.
Ẹjọ́ lọ kọjọ́ lọ báyìí.
Wọn náà máa jùrù bí ajá tó lówó ẹ̀ bẹ́ẹ̀. Ìjọ tó bá jẹ́ ń bọ̀, tó bá jẹ́ ń bọ̀ lọ́jọ́ tó bá ti gbé ah. Torí mo ti rí èèyàn kan nígbà tó wọn àti ọkọ ẹ̀ wọ́n bára wọn jà nítorí pé ó ti gbójú kan yẹn, gbogbo gbójú kan yẹn, ó wá sọ pé ah, ó ti gbójú kan, ó lọ lọlé, ó lọ ọ̀ṣọ́kùn àtàbọ̀. Nígbà tí yẹn máa tí ọkọ jẹ máa dé, tọkọ máa ṣe kíní máa tó pé kò wọ̀dà fún, kò wọ dáadáa fún onítọ̀hún yẹn. Nǹkan lọ sọ fún ọ pé òkè pé òun kíní yìí o, nígbà àdán pé òun mú kan tó tẹ̀ ṣẹlẹ̀ náà, pé òun tó fẹ́ ṣe kíni, òun fẹ́ jáwé, òun tó jáwé fún bẹ́ẹ̀. Nígbà tó ń bọ̀ ní iṣẹ́ tó ń bọ̀ tí egúnyẹ̀ ti dé ló ti dé tó dé nínú bẹ́ẹ̀, wọ́n wúwe, wọ́n ní step aside ni.
Ẹni fẹsẹ̀ méjèèjì dúró gan-an kínní wà ní ìwọ ẹlẹ́sẹ̀ kan, ìwọ ẹlẹ́sẹ̀ kan tó fẹsẹ̀ kan dúró.
Wọ́n ní kóun ra agbẹjọ́rò, kóun ra agbẹjọ́rò, agbẹjọ́rò ní lẹ́yìn ìṣàrò agbẹjọ́rò mu wò ó léyìí. Wọ́n ti ṣe
Mr. RBN, ṣé wàá mà? Mo ti send kínní sí yín, ẹ wọlé mà, tẹ́ bá lè sọ̀rọ̀.
Wọ́n ní padà padà máa bọ̀ ní, padà máa lọ ní síbi tó ti ń bọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, even how any travel, àwọn oní trip gan kára jókòó jẹ́jẹ́ báyìí ibi iṣẹ́.
Ẹni tí ò bá tí gba ìwé, bóyá ìwé rẹ̀ ń dìlé náà tí dá lóhùn, tó wá lọ béèrè fún ìwé láti kọjá kóun fẹ́ lọ lé kóun bọ̀, kọ́mọ̀dán wo.
Ẹ ti gbọ́ báyìí.
Ìyẹn ni 131. Ó ti yé wa. Igi ló ṣáájú ẹ̀, ó ti yé wa, i àti 131. Pé mo fẹ́ rìnrìn àjò, mo fẹ́ lọ lé.
Ok ma, ok ma, ṣe ti gbọ́? Ẹ mọ ohun tán máa ń gbà, ohun téèyàn máa ń gbà tá a fi máa ń lọ léèyàn, wọ́n ní kẹ́ ẹ má gbà lásìkò, ẹ sì mọ̀ ẹ bá ibùkẹ́ wá ní lọ́wọ́, ẹ má lò.
Even kẹ́ ẹ ní tó important tẹ́ fẹ́ lọ ṣe, kọ́lọ́mọdé àríwá.
Ẹ̀já sì ní sùúrù náà.
Gbogbo yẹn, ẹ fìdí yín mọ́lé o.
Ẹ̀já sì ní sùúrù náà kí gbogbo ẹ̀ tó wà ń ta ẹ̀ kó fi rọlẹ̀.
Ẹ ká tẹ máa wò náà báyìí sí lọ, ẹni tí yẹ kú tó níwèé ṣé máa lóun fẹ́ lọ́lẹ̀ ni.
Ẹlòmíì àwọn ọmọ risk tí ọmọ yẹ kó risk ẹ̀ mọ̀ dábì wa.
Irú èmi sìn, mo ti lò ó nígbà tí ewé mi expire náà tí ì dá mi lóhùn. Mo lọ lọlé lọ wọ àwọn ọmọ mi níbí. N tó dẹ̀ jẹ́ ń lò lọ ni pé èmi àtọkọ mi wà ní good.
Ẹ wà ní ẹ̀hẹ́, tẹ bá tẹ̀dẹ̀ ń bọ̀, wọ́n á pe daddy yín, wọ́n á bèèrè lọ́wọ́ wọn pé bá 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 ẹ̀ ṣe ń pè yẹn.
Nígbà mọ́ ń lọ.
Ẹ dẹ̀ gbọ́mọ lọ́wọ́ so.
Kò sì ní fẹ́ ṣàyà bí ẹ̀yìn, kò ní fẹ́ rí wa sọ́run. Tí wọ́n lọ́dẹ̀ ti mọ̀ pé òun lè kọ́
Ẹ̀yin kan, Madam Olóbí àbí ṣe?
Olúwabí, Olúwabí, Olúwabí.
Olúwabí, ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹ̀yin gan, Ọlọ́run ló yọ yín o. Nǹkan tí ẹ kó ti kọjá tẹ́yìn náà sọ pé ẹ tó fi ẹ̀ ń lò lọ.
No, yẹn ò tiẹ̀ ẹ̀ mọ̀ láyé ìgbà yẹn, gbogbo gbà táwọn lò yẹn, kò sí nǹkan kan gbà yẹn, kò sí nǹkan kan gbà.
As a matter of fact, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín.
Yes, sir.
Nígbà yẹn gan lọ́hùn, orí ló bá wọn ṣe ń bẹ̀ yẹn. Wàláì tàláì small bí láìláì sí.
Tó ṣẹlẹ̀ ni pé
Orí ló bá wọn ṣe ń bẹ̀ yẹn. Owó tó bá ti
ẹ mọ̀ tó fi yàtọ̀ tí ó ti yé yín. Ìdí tí ọ̀rọ̀ mi fi yàtọ̀ ni wípé mo ní ewé, mo ti wá gbé renewal wọlé, wọn ò tí ì dá mi lóhùn.
Ẹ̀yẹn yàtọ̀. Ṣẹ́rí ìtọ́ ìṣẹ̀ṣẹ̀ lájá ni nígbà tí ìṣẹ́ pé tẹ lò yẹn sí, because ó wà ní pé pépà yẹn tó fún yín, ìwé tó fún yín yẹn.
Ẹ wọ́n lù sórí pálí mi.
Ẹ kọ́fà yín láti
Bó tiẹ̀ jẹ́ pé Virgin Atlantic olórí ibú wọn, mo sanwó tíkẹ́ẹ̀tì ọ̀fẹ́, mo lọ lé wọn, gbé mi padà, wọ́n ní ìlé gbàlú àwọn kọjá direct ló yẹ kí n rà. Àwọn ló jẹ́ kó yé mi pé tí bá ti nírú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́, má gba ìlú mi lọ. Wọ́n ròyìn bọ̀bọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yóò tún wà lẹ́nu ọdún kan àbọ̀ sí méjì.
Bẹ́ẹ̀ ni. Ibi tẹ́ máa ti ní stop over yẹn, kéèyàn má try ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí ẹni tó jẹ́ olùdúró ẹ níbí, ọmọ bí ni ẹ̀dẹ̀ ní kántá ní ẹ̀ ti wá laná, ó wá lọ, ó lọ gba kínní, ó lọ lé. Nígbà tó wá ń bọ̀, wá ń gba Germany bọ̀, àwọn Yorùbá gbé.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní gbé. Ìkan náà ti ṣẹlẹ̀ ní ṣé Turkey náà kọ́ ní báyẹn tí wọ́n gbé.
Wọ́n gbé dé Germany, wọn ò gbé kúrò ní Germany, wọ́n dá padà. Kọ̀rọ̀ kó wá padà sílé, kó tún lọ ra
tíkẹ́ẹ̀tì míì, direct míì.
Tó wá lọ pe àwọn ilé ńlá tó ó ti pè wọ́n, ó kọ rẹ̀ ti wọ̀wé bí ó ṣe wọlé mọ́ ni.
Ṣé ẹ rí?
Nígbà tó bá délẹ̀ lára la máa ṣe, "What do you mean? I will call them for you."
Ṣé tẹ tó bá tiẹ̀ ti lè ní, tó bá ti lè ní any issue, fọ̀rọ̀ ẹ làwọn tó bá ti ní làákàyè tó yẹ pé wọ́n mọ̀ tó lè là ẹ́ lọ́yẹ̀ náà dà, kó máa kàn ló máa gbé àwọn stupid ìgbésẹ̀ kan tó lè cause wàhálà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ̀sìn àwa náà pàápàá náà, àìmọ́sí wa náà, a máa ń mislead ara wa náà. Jẹ́rí kò sẹ́ni tó lóye o. Gbogbo táwa gan sọ yìí, wọ́n sọ ni o. Torí àkàwé ẹ̀.
Ìtawà ń sọ yìí, àṣòfin akàn sọ pé ká má kọjá àyè wa náà ní gbogbo ohun tá à ń sọ yìí náà.
Ìṣítí leléyìí.
Pé ká má kọjá àyè ara wa là ń sọ yìí.
Ẹ lọ rí agbẹjọ́rò yín. Ẹnikẹ́ni tó bá fẹ́ béèrè, ẹ lọ béèrè lọ́wọ́ agbẹjọ́rò yín. Agbẹjọ́rò yín á ní tẹ̀ láti fún yín lánsà, láti fún yín béèrè. Eléyìí wọ́n kàn fún yín ní.
Bí ọ̀rọ̀ ìṣítí leléyìí tá à ń sọ yìí, ìṣítí leléyìí tá à ń sọ yìí. Ká má kọjá àyè wa, ká jókòó ara wa jẹ́jẹ́, ká lọ ibi iṣẹ́ wa, ká wọlé. Ẹ jọ̀ọ́, gbogbo tó bá lè fa bọ́bọ́, ká mọ́ fà lẹ́sẹ̀. Ẹ dákun, ẹ mọ́ fa wèrè lọ́yàn. Ẹ mọ́ sí.
Má wèrè lọ́yàn.
Wọ́n tó bá jẹ́ pé o tó bá pé òun ló ṣe ní onígbéyàwó, kò bá jẹ́ lọ́kùnrin, kò bá jẹ́ lóbìnrin. Má yọjú sọ́kọ lásìkò yìí o, má yájú o.
Má bọ̀ ọkọ ẹ̀jà, má bá yàwó já lọ́wọ́ tá a wà yìí o.
Àsìkò sísàlẹ̀ ló wà yìí o.
Àsìkò tó máa ń bẹ̀ wí kó kúnlẹ̀, kó ní thank you fún wọn, pé thank you, thank you sir.
Otherwise, wọ́n lè ṣàkẹ́ bó ṣe wọ́n fún wa fi ẹ́ ṣàkẹ́.
Wọ́n yẹ wọ́n ṣàyà bí ẹ̀yìn lọ́wọ́ tẹ́ ẹ wà yìí o. Tó ti yé yí báyìí, mọ́ yàjú sọ́kọ, mọ́ kọ́kọ́ náà, mọ́ yàjú síyàwó lọ́wọ́ tó wà yìí, lọ́wọ́ ká máa pamper ara wa la wà yìí pé wọ́n ìdí àwọ̀ ní sweetie. Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Tó bá pè é pé ó yá, mo ní ló pé ó pé mo ti ready.
Ọ̀rọ̀ tó bá yẹ pé tí ò ní ní kinní ńkọ́, ẹ mọ́mọ́ dáadáa kú dalẹ̀.
Ah, ẹ̀gbọ́n tí mo sọ, kí ni da kí ni da kí ni bó ṣe wà bẹ́ẹ̀ bá sì.
Ìrá ní, ìrá ní.
Ẹ jẹ́ kí n ṣàlàyé kan fún yín sí. Wàláì tàláì small bill láìsí mi. Ṣẹlẹ̀ nǹkan tí mò ń sọ yìí, òótọ́ ni, wọ́n wà tán ṣe kíní yẹn fún mi. Nítorí pé ọmọkùnrin yẹn, ó ṣàfẹ́ bá ọmọ yẹn ní nǹkan pọ̀. Ọmọ yẹn ò tètè gbà fún un. Ó ní ti gbó lọ́wọ́ òun. Kí ló dé pé fẹ́ ṣe nǹkan náà bó ṣe wà ní? Wọ́n jọ kó wọ́n sínú ẹ̀sìn, ṣe ló ń kówó ọ̀nà yẹn, ṣe ló ń kó ná.
Ìyẹn náà, ìyẹn gan ó lè lò yẹn gan.
Nígbà tó wá di pé wọ́n ní kán wá, kán wá, wọ́n wá báyìí, wọ́n kọ òkú sí wọn bẹ̀ kí wọ́n wá. Ọmọbìnrin yẹn lọ, ọmọkùnrin yẹn ò lọ. Bàbá ìyá tí ìṣẹ́ ẹgbẹ́ tí mo sọ, ọmọkùnrin yẹn ò rọ. Wọ́n tún sọ lẹ́lẹ́kejì nígbà wọ́n tẹ̀ yìí sí dẹ̀ wọ́n tún kọ̀wé sẹ́lẹ̀kejì pé báyìí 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 báyìí. Ó tún lọ síbẹ̀ ńbẹ̀ yẹn náà, kò tún lọ, ọmọkùnrin yẹn ò lọ. Tẹ̀sí yé yín, Ọmọkùnrin yẹn dájú ẹ̀ ní, ó dájú ẹ̀ ní, nítorí pé kò ṣe kí ni, kò rí nǹkan tó kò bá lò pọ̀.
Ìyẹn tiẹ̀ sórí ọjọ́ mímọ́, ìyẹn tiẹ̀ wà, àwọn ìyẹn tiẹ̀ pọ̀ dáadáa, ṣùgbọ́n kéèyàn ṣàfọpọlọ ṣe rí gbogbo tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ lo ìlànà yẹn náà láti fi ṣe kínní, ẹ jẹ́ kó farabalẹ̀ dáadáa. Ẹ má jẹ́ ká rush ara wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká farabalẹ̀, ká dẹ̀ lọ bá àwọn tó bá lẹ́tọ̀ọ́ tá a mọ̀ pé wọ́n lè ràn wá lọ́wọ́ nípa ẹ̀ dáadáa, ká má kàn máa bẹ̀bẹ̀ scout. So Ọlọ́run àrùn àfẹ́ sọ̀rọ̀ lọ púpọ̀ púpọ̀ lórí àwọn irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So ojú òní tí wà. Sheik àtìlẹ́yìn méjì, Sheik, ṣe wà ń bẹ̀?
Mo wá ń bí, mo wá ń bí pẹ̀lú.
Ẹ ra sà, ẹ ra sà, ẹ ra sà, ẹ káàárọ̀, àkójúmọ́. Ẹ bá wa gbé ohùn sókè kí olórí Àṣàbí tiẹ̀ ló wà ń bẹ̀. Olórí Àṣàbí máa bá wa múra lẹ̀. Ó yá, ẹ bá wa dá sí sà.
Gbogbo tẹ́yìn ìyá wa ń sọ látàárọ̀ pátápátá, gbogbo ẹ̀ náà ni mò ń tẹ́tí sí. Gbogbo ẹ̀ sì ni àwọn, and that's best advice. So àmọ́ ntẹ́mi akàn fi kún ni wípé gbogbo tá a bá ń ṣe, ká tún máa fàdúrà tì. Ẹlòmíì tẹ́rí pé lọ òkèèrè tó padà sílé yẹ, àwọn tó ń sìn náà náà sìn padà o. Kì í ṣe ojú lásán fẹ́ lòmíì. Ẹlòmíì á kàn wò ó pé tọ̀, mò ń padà sílùú mi jàre, mò ń padà sí Nàìjíríà jàre. Ó lè jẹ́ ọjọ́ tí ẹlòmíì àyè ní faradà ni, ó lè jẹ́ ọjọ́ tí oríire rẹ̀ fẹ́ dé gan-an gẹ́rẹ́. Gbogbo tó bá dẹ̀ máa jẹ́ oríire láyé, á kọ́kọ́ ní challenges. Á kọ́kọ́ ní challenges láyé yìí. Bí challenges bá ti wálé o kó pọ̀ tó, bẹ́ẹ̀ náà lórí ṣe máa sábà pọ̀ tó. Làwọn olóyìnbó fi máa sọ pé no risk, no story. Ẹni tí ò bá ti lè risk láyé yìí kò ní padà ní story. Wọ́n á bí ọ̀rọ̀ fún gbogbo ẹ̀yin yá wa pátápátá tẹ́ wà lókèrè, wọn ò ní fòkú yín ránṣẹ́ o.
Àmín Ọlọ́run.
Wọn ò ní fòkú ẹnìkankan yín ránṣẹ́ pẹ̀lú òkú Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin bàbá wa tẹ́ ń bẹ lókèrè, àtàwọn tó wà nílẹ̀ yìí, àti ibikíbi tọ́mọ yín bá wà, àti ibikíbi tẹ́bí yín bá wà, àti ibikíbi tí dúkìá yín bá wà, wọn ò ní fòkú yín ránṣẹ́ láéláé.
Àmín Ọlọ́run.
Bàtọ́fà bàtọ́fò, bàtà bànújẹ́, wọn ò ní bọ́ sẹ́lu ọ̀nà ẹnìkankan yín.
Àmín. Àmín.
Gbogbo ibi tó rí ẹnìkankan wá wà, ẹlòmíín bẹ, ó lè já sí pé Nàìjíríà yìí náà lórí ẹ wà, á wá lọ sí Amẹ́ríkà, ó lè lọ Amẹ́ríkà, ó lè lọ London, ó lè lọ UK. Á wá wò pé àmọ́ kúkú lọ bẹ́ẹ̀ náà, àárín ẹ̀kan ṣe ń bẹ̀ ní ó padà á mọ́ ẹlòmíín padà á sílé pétọ̀ Ọlọ́run tó yé pétọ̀ kò sórí rẹ̀ ń bẹ̀ nìyẹn. Kì í ṣe gbẹ́ tó lọ Amẹ́ríkà náà ló wà òkè, kì í ṣe gbẹ́ tó lọ sí UK náà ló wà òkè, kì í ṣe ẹlòmíì ìràwọ̀ rẹ̀ ò gbà kó travel, àmọ́ lágídí lágídí mo fẹ́ travel. Bọ́bá wa lọ tí ọba aráàlú kan ṣe ìràwọ̀ rẹ̀ kádàrá ń dó ta pẹ̀lú mi. Ọlọ́run, gbogbo ibi tí bàtà ti ń ta ẹnìkankan wá lẹ́sẹ̀, Ọlọ́run bá wa fi ìdùnnú sí i. Gbogbo ibi tí ìbànújẹ́ ti ń bẹ lára ẹnìkankan wa, Ọlọ́run bá wa sọ́ dìdùnnú.
IBK. Àmín.
Má wàá jẹ́ kí àwọn ọmọ wa, má jẹ́ àmọ̀ ìbànújẹ́ lórí ẹnìkankan wọn.
Àmín.
Má jẹ́ àmọ̀ òṣì lórí àwọn ọmọ wa.
Àmín.
Má jẹ́ àgbà lẹ́tà ìbànújẹ́ lórí wọn.
Àmín.
Lẹ́tà òfò, lẹ́tà òfò, má jẹ́ àgbà lórí àwọn ọmọ wa. Jẹ́ kí gbogbo àwọn ọmọ wa pátápátá, Ọlọ́run jẹ́
Àmín.
Ọlọ́run jẹ́ kí wọ́n ní àṣeyọrí. Ẹni tó Ọlọ́run jẹ́ ó láṣeyọrí. Ẹni tó bá ń bẹ lẹ́nu kọ́, ẹni tó bá ń ṣiṣẹ́ tiẹ̀ tó yá sí pé bí a sole proprietorship náà ni, Ọlọ́run má sábà wa fi èrè àtàlùbáríkà sí owó ẹnì kankan. Àrísìkí náà la bá lọ sí ìlú òkèèrè. Kò sí táwọn wá kiri, kì í ṣe pé a fẹ́ lọ mọ èèyàn kankan nílùú òyìnbó, kì í ṣe pé a fẹ́ lọ rí èèyàn kankan tayọ pé kálukú náà ọ̀nà àti jẹ àti mu àtọ̀nà àti là.
Sister Abike. Good morning, ṣé ẹ wà?
Ibi tí ẹnì
Ẹ pẹ̀lẹ́, sí dáadáa lẹ jí.
Kó lè wà. Ẹni tó wà ní Texas ni, ẹni tó wà London, America, UK, Germany, Spain, gbogbo àti Nàìjíríà yìí náà, ibikíbi tó wù kẹ́ni kankan lè wà, ọlọ́jà rí tiwa ṣe nínú ayé.
Àmín.
Wọ́n á special ní díṣì ń dínà orí ẹnì kankan wa, Ọlọ́run ṣàforíjì fún wa.
Àmín.
Tó bá jẹ́ sí pẹ́ṣẹ̀ ní dínà orí ẹnì kankan wa, Ọlọ́run ṣàforíjì fún wa.
Àmín.
Ẹlòmíì ó lè má jẹ́ ẹ̀ṣẹ̀ tiẹ̀ ní dínà orí ẹ̀, ó lè jẹ́ ẹ̀ṣẹ̀ àwọn òbí ẹ̀. Ẹlòmíì ń jìyà lọ́wọ́lọ́wọ́, òun kọ́ ló ní, tí ò bá múra gan, ó tún lè fi lé wọn lọ́wọ́. Ẹlòmíì ń jẹ
Ẹ jẹ́ ká tap, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap.
Kọ́ ló ṣiṣẹ́ rẹ̀, iṣẹ́ àwọn òbí rẹ̀ ni.
Iṣẹ́ àwọn òbí rẹ̀ ni. Tó bá já sí pẹ́ṣẹ̀ wa àbẹ́ṣẹ̀ àwọn òbí wa ní dínà orí ẹnìkankan wa, Ọlọ́run wá sá ṣàforíjì fún wa, wá ṣílẹ̀kùn orí fún wa, wá ṣílẹ̀kùn ìdùnnú fún wa. Ṣẹ́yìn láyé tá a wà yìí, àwa nẹ́jà ń bẹ̀ ni. Kò sí tẹ́nìkan fẹ́ dà láyé tẹ́nìkan ò ti dà rí. Kò sí ipò tẹ́nìkan wà lónìí tẹ́nìkan ò ti sí ń bẹ̀ rí. Àlòkù àwọn kan ní ilẹ̀ tá à ń tẹ̀lé ní táwa ń bá bàrà, àwọn ẹ̀mí kan ti lo bẹ̀rí lánàá tó ti gbàgbé pọ́n ti lo bẹ̀. Ayé táwa wà yìí, àwa nájà ń bẹ̀ ni. Ẹlòmíì lè lọ́jà tó fẹ́ tà láyé tí ò ní nísọ̀ ń bẹ̀. Ẹlòmíì lè nísọ̀ tó fẹ́ tajà láyé tí ò ní sọ́jà ń bẹ̀.
Ẹ bá wa round up àfa.
Ọlọ́run lè kó pọ̀ fẹ́lòmíì kó lọ́jà kó nísọ̀ táyé ò tún ní nájà rẹ̀. Ẹlòmíì lọ́jà kó ní ó nísọ̀, ayé nájà rẹ̀ lóòótọ́, sódà wọn á ná láàárọ̀, wọn á nájà rẹ̀ lọ́sàn-án, wọn á ná lálẹ́, síbẹ̀síbẹ̀ kò ní jèrè ń di ọjà. Ẹlòmíì náà jèrè ń di ọjà tí orí nǹkan rere fi tọ́ka sí. Gbogbo òwò tẹ́nì kankan bá ń ṣe, Ọlọ́run já máa rérè ń bẹ̀. Ọlọ́run já máa rérè ń bẹ̀. Tábà wá rérè ń bẹ̀, já rí nǹkan rere fi tọ́ka sí.
Good morning, ṣe wa.
Bọ́lọ̀ bá wá kẹ́ wa tó kẹ́ wa, wá fún wa lẹ́mìí gígùn àtàláfíà téèyàn fi ń gbádùn ayé. Ọlọ́run fún wa lẹ́mìí gígùn àtàláfíà téèyàn fi ń gbádùn ayé. Ikú òjijì, Ọlọ́run ní jẹ́ ó jẹ́ tẹnìkankan wa. Gbogbo ẹni tí ń bẹ nílẹ̀ yìí ni, tí ń bẹ lókèèrè ni, tí ń bẹ ní káàkiri àgbáyé, nínú àwọn tá a jọ ń bẹ láyè yìí, ìyá wa ẹ̀yìn Àjíkẹ́ Dúpẹ́, bàbá Prince, ìyá wa Olúwabí, ìyá wa Alájà, àti gbogbo àwọn olólùfẹ́ tí wọ́n ń bẹ online, tá a jọ ń bẹ láyè yìí, tá a jọ ń dára wa lẹ́kọ̀ọ́, tá a jọ ń dára wa nímọ̀ràn, torí pé Ọlọ́run náà fẹ́ràn kéèyàn máa kẹ́kọ̀ọ́. Ojoojúmọ́ nìyẹn gbọ́dọ̀ máa lékún ní mímọ̀, sódà bó jẹ́ nǹkan iye kan sí méjì, ẹ̀dá gbọ́dọ̀ máa lékún. Ọlọ́run bó ṣe wá ń lé wa kún ní mímọ̀, lé wa kún ní orí, lé wa kún ní àsìkí, lé wa kún ní àgbéga. Wọn lágbára Ọlọ́run, wọn láṣẹ Ọlọ́run, wọn lá bísímíláì ramọ́nà. Ẹ jẹ́ kí gbogbo àdàníyàn kankan tá a fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ àdàníyàn lórí àwọn ọmọ wa. Ẹ jẹ́ àdàníyàn ká tọrọ tá a fẹ́. Èyí mọ ibi tá àdúrà ti ń gbà, èyí mọ ibi tọ́lọ̀ ti ń gbàdúrà èèyàn, èyí mọ ibi tọ́lọ̀ ti ń sáìnì orí fún yàn, èyí mọ ibi téèyàn ti ń pàdé olóore rẹ̀. Ẹ̀yìn pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ẹni tí ó diwọ́ di sẹ̀sìn, Ọlọ́run máa sọ̀rọ̀ láyàtọ̀ láfíà. Gbogbo ẹni tí ń bẹ nínú ìbànújẹ́, Ọlọ́run bá fi dùnú sínú ọ̀rọ̀ wọn. Gbogbo ẹni tí ń bẹ nínú ìṣòro kan sí kejì, Ọlọ́run sábà wa túlẹ̀. Gbogbo ẹni tí bá ń bẹ nínú dè, bí àyè tí wọ́n dì sínú omi ni, tí wọ́n rìn sínú omi ni, àbẹ́ èyí tí wọ́n rìn sínú àrò, àbẹ́ èyí tí wọ́n kàn mọ́gi, àbẹ́ èyí tí wọ́n fẹ́ láfẹ́fẹ́, gbogbo bíkíbi tó nǹkan ti lè di ẹnì kankan wa, ẹni tí ń bẹ nínú dè bẹ́ẹ̀, Ọlọ́run sábà wa túlẹ̀. Tó bá jásí pọ́nmọ náà ní bẹ nínú dè, Ọlọ́run bá wa túlẹ̀. Ẹja dàníyàn láàrin ìṣẹ́jú kan, káwá ké kútúbà, káwá kí wá ké kútúbà yìí. Tábà wá parí kútúbà yìí, á wá ṣe àmì méje pẹ̀lú òkú Ọlọ́run, pẹ̀lú òkú Ọlọ́run. Gbogbo tá a tọrọ ẹ 2025, Ọlọ́run mọ́sá fi lé wa lọ́wọ́ lóore lóore. Ẹja dàníyàn. بسم الله الرحمن الرحيم. يا هو يا من لا هو إلا هو يا من لا إله إلا هو. أشراك نور الله وتأر كلام الله وثبت أمر الله ونفس حكم الله. آمنت بالله واستعنت بالله وتوكلت على الله. ما شاء الله لا قوة إلا بالله العظيم. يا من لا هو يا هو يا من لا هو إلا هو برحمتك يا أرحم الراحمين. أكسنا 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 يا جبروتي يا جبروتي يا أزلي يا أبدي. اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما.
Ga ẹ̀sìn àdúrà láì ṣiṣẹ́ àti miracle fún ohun gbogbo. What he's saying is that okay, hey, that okay, you gotta work. I don't believe on the prayer that everything has to be prayer, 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 prayer.
Prayer.
You just gotta work.
Láì ṣiṣẹ́, láì ṣiṣẹ́.
If you don't work, if you don't work, if you don't work, if you don't work,
O ò lẹ́tọ̀ọ́ láti jẹun. Bí sọ pé ẹni tí kò bá ṣiṣẹ́, wọ́n ní kò yẹ láti jẹun.
So you're looking for a miracle. As you're looking for a miracle, you think maybe the prayer go be there. Prayer lè gbóúnjẹ wá fún yàn.
Bẹ́ẹ̀ni.
You gotta work.
You have to work. Yeah.
Nǹkan tó ń sọ nìyẹn, tó ń sọ nìyẹn.
Thank you, sir.
Sọ jẹ́ pé mo gbìyànjú.
Ẹ mẹ́ta, ok, màá dẹ́wà fún yín mẹ́ta tán náà ló tọ́. Ìkọ̀ọ̀kan náà la mọ̀ pa. Bó ṣe jẹ́ pé ẹ sí ẹ ti kúrò létí pé ẹ sì gbọ́ Yorùbá. Ẹ jẹ́ ká máa gbé èdè wa lárugẹ. Ẹ wo ìlú ìbílù ṣe wà, ẹ rí i pé Tó bá kọ nǹkan sí yín nílùú ìtàn, kọ lẹ́tà sí yín, èdè méjì náà máa fi kọ́. Tó ti yé yín? Nítorí pé àwọn ìlú yẹn ni wọ́n kọ́kọ́ jọ mú létí, àwọn náà kọ́kọ́ jọ bẹ̀rẹ̀ ìlú yìí. Ẹ rí i pé èdè méjèèjì yẹn, wọ́n bá kọ́ lóyìnbó, wọ́n tún kọ́ lédè yẹn ni pé ká lè kà á. So àwọn kan wà tó jẹ́ pé wọ́n fọwọ́ kékeré pẹrẹ mú àṣà wọn àti ìṣe wọn. Ẹ má jẹ́ káwa náà gbàgbé àṣà àti ìṣe ilẹ̀ wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan ni. So àwọn èèyàn kí yín wọ́n lè.
Máa mú nǹkan wá fún yín bẹ̀ yẹn.
Sá.
Ẹ ṣe jẹ́ ká máa sọ Yorùbá. Ẹ jẹ́ ẹ máa bẹ́ẹ̀ yá kí ẹ máa ṣe ìkéde lórí Yorùbá. Because àwọn náà bó ṣe wà ń bẹ̀ náà, because àwọn ẹlòmíì wà tẹ́kọ̀ tó bá kọjá lẹ́rẹ̀fẹ̀, ó lè gbọ́ nǹkan tó ń sọ náà.
Bẹ́ẹ̀ni.
Because ẹ bá bẹ́ẹ̀ pé òyìnbó òyìnbó bí madam ọkùnrin tó kọjá yẹn sìn, kí lórúkọ yẹn náà, something Túnjí or something like that. Òyìnbó ló sọ pé rẹ̀.
Èmi ò tiẹ̀ láì kéèyàn máa fi bẹ́ẹ̀ ṣèbù lọ́dọ̀ ti tèmi ń bí.
Òyìnbó ló sọ pé rẹ̀.
Èmi ò tiẹ̀, kò sí bí ẹsẹ̀ tí ò bí náà. So wọ́n fẹ́ kó wà special, ká fi ẹjẹ́ ká fèdè wa, ká fi gbé nǹkan tá a bá ń sọ lárugẹ.
Èbó làwa ń sọ lọ́yọ̀ọ́, àwọn ọ̀gbọ́ Yorùbá ò tẹ́ ẹ̀ bá ti gbé èbó mi ajẹ́.
Kò èbó yín èwo náà, èbó yín wò lẹ gbọ́ lọ́yọ̀ọ́? Ẹ̀yin ará Ọ̀yọ́ tẹ́ ẹ gbé èbó kankan yìí.
Èbó ni o, ẹ̀ mọ̀ bí tí bá mi ti kàwé ni.
Wọ́n ń tàn yín jẹ.
Òkè òkun wọn ni.
Bá yín tí bàbá yín bá ṣe èbó, yóò tún sọ Yorùbá, wọn ò ní kí bàbá yóò tún tún Yorùbá rẹ̀ sọ ni.
Abẹ́rẹ́ bàbá fúnra
So Ọlọ́run ní jí ó bàjẹ́. Ṣé gan ni Prince ojàre. Ẹ̀yin amọ́ mi wà, ẹ kalẹ́. Yes ma.
Oyè mi ló kàn ọ́ bí iṣẹ́ mú.
Ẹ̀yà ẹ̀yà ìsáyẹ sáyẹ dáná owó, ẹ dá sí, ẹ dá sí.
Ẹ kalẹ́. Ẹ káàárọ̀.
Yes ma. Alájà àrùbídà náà ń bọ̀ mà. Yes ma.
Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí TikTok yẹn ni.
Ok ma.
Ṣe rí kó tó di nǹkan tí mo fi join TikTok ni pé nǹkan tí mò ń ta mi tiẹ̀, first I don't like it anyway, but now ó ti wá di nǹkan mi sọ pé you will just so inú àbíyàn tẹ bá rí àwọn show mi, gbogbo wọn náà ni wọ́n mọ this, gbogbo wọn ni wọ́n mọ that, àti gbogbo àwọn tó ń pray àtàwọn tó ń ṣe gbá àtàwọn bàbá, kò sí nǹkan tẹ́lẹ̀ máa wọ̀ wọ́n báyìí pé gbogbo nǹkan ní Nàìjíríà máa ń gbà sí wèrè. Ok, instead ẹ fi ń ṣòṣì, ó ṣe máa ayé tẹ ní nǹkan tẹ fi ń ṣiṣẹ́, bóyá aṣọ ni máa tà lórí ẹsẹ̀ tó fi ń jójójó ijó yìí náà ṣáà ni mi lè rò bí gbogbo wọn mọ jó jó tó mi torí ọlọ. Kí ló dé? Ẹni sọ pé ìlówó lọ́wọ́. Àwọn kan wà tó ń ṣe bíi tó o bá ṣe, mo dẹ̀ máa ń sọ fún mi, tó o bá ṣe wàá tà, ó lè má jẹ́ instantly, because all these things, tó o bá post nǹkan, it will take at least maybe 24 hours kó tó di pé àwọn èèyàn rí i. But wọ́n máa fi post nǹkan bíi maybe about couple of weeks, bí ọ̀sẹ̀ 2, wá ti ráwọn customers, wá tó pé ijó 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 yìí náà ni ẹlòmíà gbọ́yàn sí ìta. Kí ni nǹkan náà? Ẹ jọ àwa tá a tẹ̀ láyà wá pa à ń gbé sí irégbè ìranu ti pọ̀ jù. Àwọn kan wà, wọ́n mọ kò sẹ́ni kankan tó dáa tó wọn. Wọ́n máa rẹ́ni tó ṣìgbá, wọ́n máa rẹ́ni tó ṣàwo. Yàrá tó fẹ́ wá sókè, wọ́n lè ní 20. Èmi ò tiẹ̀ mọ coins tí wọ́n máa ń ṣe, bí ò understand, because mo yẹ pé mi ń ṣe pé máa ń sọ pé gbogbo àwọn bloggers, èmi ò wò wọ́n because they are full of BS. Honestly, mi ń wò wọ́n, kò sótìtọ́ kankan àbí kọ́ máa ibi iṣẹ́ ni mo wà.
Ẹ máa sọ, à ń gbádùn yín, ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ sọ nǹkan ṣe rí, ẹ jọ tẹ bá láwọn tẹ àwọn, especially àwọn ọmọ wa yẹn kán mí ní pé kán máa jò ṣẹ́rí tó bá ní lọ́ọ̀fẹ́ jó, that's totally different thing. Kán tẹ̀ wá nǹkan ṣe. Èèyàn lè gbé nǹkan sórí TikTok yìí kó má tà, ó lè má tó ti A o kí ti B. So inú mi dùn gan ṣe nígbà tí wọ́n ní wọ́n block ẹ̀.
Grandma, sorry to cut you. Ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀jà tó ń tà, wọ́n ń tajà, camera down, wọ́n ń tajà.
Ọlọ́run sọ á. So it's just sorry, èmi ò mọ bó bá ti post káwọn tí wọ́n rà, wọ́n rà bí kò ń ṣe gbogbo nǹkan náà ṣe mọ.
Bẹ́ẹ̀ ni.
I don't know, to be honest, gbà tí wọ́n sọ pé wọ́n máa block wọ́n block of course for about 10 hours ní US. Gbogbo kan mi mọ̀ pé wèrè bàbá yìí ó máa jẹ́ kó padà náà, but àwọn orders tí mo ní, you know what, tí mo bá tiẹ̀ dẹ̀ send ẹ̀, àwọn TikTok wọn á dówó padà. Gbàtí wọ́n dẹ̀ send ẹ̀, gbà tí wọ́n dẹ̀ unblock ẹ̀, oníkálukú padà. Time náà tiẹ̀ wá dà láti máa jó, máa gbọ́yàn síta, máa gbọ̀n dí ìranù níṣẹ́ kó lọ ṣiṣẹ́. Àfi kọ́ máa wá tó máa dà.
Ẹ̀yin lẹ bí sí àwọn tán àwọn táyè wà fún wọn, wọn ráyè o.
Ibi iṣẹ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀, ibi iṣẹ́ ni mo wà yìí. Mo láti kọ sí gọ́dọ̀ kọ̀ọ̀kan wípé kí n lè sọ̀rọ̀. Òun ni gbàtà fi send kíní ariwo pọ̀ ń bí ẹ̀ tiẹ̀ nígbọ̀n nǹkan tí mò ń sọ lọ́dọ̀ àwọn grandma tá a wà. Bóyá bá ti ṣe mọ̀, ìyẹn ò mí pé bóyá èèyàn ò ní ní fun, ìyẹn ò mí wípé bóyá anything. Tí n bá wà nílé nígbà míì, ọ̀dà ni màá ṣe tí màá fi kúrò. Tí màá fẹ́ ṣe life, màá ṣe maybe 1 or 2 hours. Màá ṣe nǹkan tí màá ṣe, màá dẹ̀ kúrò. Ẹ̀yin náà ṣe something. Irọ́ ni yẹn wọlé tani pé ó kó kúrò nínú yàrá torí kí nìkan tó ń wá káàkiri. Àwọn ọmọ ẹ̀ ò jẹ́ ológun. Let even assume pé ó kì í wà tọkọ ẹ̀.
Níta bá ti wá ń gbọ́, tọmọ wa ò lè gbọ́ nǹkan yẹn, tọkọ wa ò lè gbọ́, ṣé yẹn ti wá kó lẹ́yìn kínní?
Ọwọ́ lọ tilẹ̀kùn mọ́.
Ẹ lọ tilẹ̀kùn mọ́ rí.
What an idiot! Wá tó ọmọ ẹ o kúrò nínú yàrá, tó bá yá wá nípa àwọn ọkùnrin ò dáa. Ṣe rí nǹkan tárábìnrin yẹn ṣe? Tó bá yẹ pé òótọ́ nìkan tó ṣe yẹn, kí ni nǹkan náà lè ló fẹ́ gbà? Wọ́n pọ̀ níbẹ̀, ẹni mélòó ló fẹ́ wò tó ẹ jọ sórí torí TikTok?
Ọ̀rọ̀ tó fẹ́ dá sí, kì í ṣe pé bóyá owó tó fẹ́ gbà, ọ̀rọ̀ tó fẹ́ dá sí yẹn ni ò fẹ́ kí bóyá kò fẹ́ kọ́kọ́ ẹ̀ gbọ́.
Tí ó kàn ẹ́. Àwọn ló máa rẹ́ni tí wọ́n bá sọ, àwọn ló máa rẹ́ni, àwọn ọmọ ẹ̀ níṣẹ́ ni, because ẹni tó bá níṣẹ́ kò gbogbo rẹ̀ gbé. I mean, there must be something. Irú ẹ̀yin tẹ́ ń ṣe big program tó fún yẹn ní orí ọ̀fẹ́, irú Sister Olú Abbey, torí mo ti join program wọn bí couple of times ní domi tiẹ̀ wọ́n ti invite mi kí wá sókè bẹ̀ tí mi ì ráyè ni. Sometimes ló pé bí mo ti ń ṣe ni mo ti ń pack àwọn ọ̀dà tí máa send out, so mi ì ráyè bí irú ìsìn tí mo wà ń bí iṣẹ́ eléyìí tá a dẹ̀ ń tà kò tí tó kàn tí yẹn máa kọ àyà sí. So àwọn èèyàn mọ, I don't know, tí wọ́n bá ti gba nǹkan, especially nílùú wa, ní ọ̀dọ̀ wa ń bẹ̀ wọ́n, wọ́n máa ń gbà sódì ni kọ̀kọ̀kọ̀kọ̀ gidigidi ni kọ́ ṣà máa dá sọ̀rọ̀ kọ́ ni pé wọ́n mọ̀ nípa bẹ́ẹ̀. Máa kọ́ wo program báyìí, wọ́n á máa argue, máa kọ́ wo pé ǹjẹ́ yìí níṣẹ́ báyìí? Wọ́n máa argue lórí ẹ̀ ni, wọ́n máa jiyàn ni. Àwọn ló mẹni tó ń fẹ́ lé, àwọn ló mẹni tí tó wọṣọ tí ò dá, àwọn ló mẹni tí Nígbà tí ah ah, ó ga o, ẹ jọ̀ọ́.
Wàhálà ròdòròdò.
So thank you for brought that topic out about TikTok.
ma'am. Ma'am. Yes,
So mi ń gbọ́ àwọn ilé ìta tẹ̀tí sọ tẹ́lẹ̀, but eléyìí, yes, ẹ jẹ́ ká gbéra wa níyànjú, bóyá ẹ máa ṣe something táwọn èèyàn tó fi lè mọ̀ níṣẹ́ tó máa fi bọ̀dì, tó máa fi wọ corset lásán tí ò sí pátá, ẹnì kan lọ wà kó ṣe kó máa tà lórí ẹ̀.
Èwo corset tí ò ní pátá? Grandma ti bọ̀rọ̀ jẹ́.
In fact, mami, thank you, thank you very much pé ẹ advice wa in that regard. Kẹrí nǹkan kan máa ń pa mí lẹ́nu lọ́rọ̀ wa tó dẹ̀ máa ń dùn mí gan.
Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún grandma.
Tọ́ bá pèèyàn ló dínkù ràìràì, kí ló yẹ kó dẹ̀ ṣe ná? Kí ló yẹ kó
Kó pa fún ẹ̀ mọ́.
Wọ́n fún wa ní orúkọ tí bàbá àti ìyá ò sọ wá láti ọdún yìí, láti 1960 títí dé èní, a dẹ̀ ti ń jẹ́ orúkọ yẹn. Tẹ́ ẹ bá ti gbọ́ immigration, ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé yẹn orúkọ yín nìyẹn, àbísọ yín nìyẹn. Ẹ ó dẹ̀ ní ìdí tá a fi gba orúkọ yẹn. Àdẹ àmúkùn ẹrù ẹ wọ́ olókèlè rí ẹ wọlẹ̀ àti ìtúndé àdẹ tí wọlẹ̀. Ẹ ra wo ẹ social media tá a ń sọ yìí, ẹ bá fẹ́ kọ́ ẹ̀kọ́, ẹ ra wo àwọn short video àwọn báwọn China, Japan bó ṣe ń lo TikTok, bó ṣe ń lo.
Ẹ wò, God bless you. Ẹ rí wọn bọ́n ṣe ń rẹ́lé, bọ́n ṣe ń ṣe máṣíìnì ní táwọn máa ṣóun tí wọ́n nù.
Bó ṣe ń ṣe, bó ṣe máa ń ṣe clipper, bó ṣe ẹ máa learn every day, ẹ máa acquire knowledge. Ẹ wò síta débi bẹ̀rẹ̀ sí ẹ báyìí, ẹ tẹ bá go round ní tẹ bá wo gbogbo táwọn ọmọ wa ń ṣe, either camera down, prayer, miracle or ẹ̀mẹ̀mẹ̀ tó bá jáwé ilé mẹ́lẹ̀ tó bá jáwé, àwọn nǹkan tí ò ní túmọ̀, tí ò lè mú orílẹ̀-èdè síwájú kankan. Èyí tó dẹ̀ mi wo táìpù pé ẹ ká kí á ká gbára wa lọ́wọ́ àdúrà oníṣìí lọ́wọ́lọ́wọ́ sí àwẹ̀ 100 days ó lọ lọ́wọ́ nílẹ̀ Nàìjíríà sí táwọn pásítọ̀ wa yẹ fún wa. Àdẹ̀túgbàwẹ̀ ẹ̀ láti àwọn àtúnfilẹ̀ lọ́dún yìí. Ẹ wá wo iye population tó ti kúrò ní ilẹ̀ wa, tó ti kúrò ní ilẹ̀ wa ní only last year to this year tó ti wá sílùú ọba. Adẹ́gbà wọ̀nyẹn kó tó gbọ́ kúrò lé o, kàkà láti máa padà sílé àtúnpa kiri. Meanwhile, àlọ́ ọpọlọ wa, Ọlọ́run tá à ń pè tó wà lókè yìí, gbogbo nǹkan tó ní nìkan pátá òun ló give out, tó gbogbo ẹ̀ ló ti fi fún wa. Òun ló fún Amẹ́ríkà, òun ló fún Japan, òun ló fún ẹ̀mẹ̀ China, gbogbo nǹkan tó wà ní kàwọ́. Ìtàn wa wà ní bẹ́ẹ̀lì, ìtàn ọkùnrin oníṣòwò tó fún gbogbo ọrọ̀ ẹ̀ tó pé fún àwọn kìnìún ẹ̀ pé ká lọ lò ó, tó dẹ̀ ta Ọlọ́run bá ń pè é, Ọlọ́run gangan, Ọlọ́run máa yẹ kó padà wá máa tó àti ẹ̀yẹ because ó fún wa ní ọ̀rọ̀ ẹ. Àwa ní ilẹ̀ wa ló dáa, ilẹ̀ wa ló lọ́rọ̀ àjù, àwa la ní natural, àní disaster, àní ní ti ọ̀dà àti ẹ̀mọ Ọlọ́run ẹ̀ àti pè mí bẹ̀rẹ̀ láìpẹ́ òun là tún máa pè kó wa tọ́ wa sọ́nà, òun là máa pè wá àti gbómi lé náà, òun là máa pè wá àti dèlùbọ́ sí, òun là máa fẹ́ pè kó.
Òun náà ní bàbá roka.
Ẹ̀ òun náà ló máa bá a rókà.
Òun náà ní ọ̀fẹ́ràn àtẹwédú sí.
Màámi, ìgbà tó fẹ́ kúrò lé ẹ, mo gbé Báìbù Yorùbá, mo gbé Báìbù English pẹ̀lú Sunday school. Nígbà mo dé bíbá ẹ, mo ní pé kò sí nǹkan tó jọ máa episode English or Yorùbá Bible. Mo ní pé episode ṣe ni wake up in the morning, go to work, work, get your money, pay your bill.
Ẹ ti ẹ rántí ka Báìbù yín gan, kò sáyè fún Báìbù.
Ẹ̀sìn kínní kí náà fi ṣe fún wa? Wọ́n fi gba ọpọlọ, wọ́n fi gba ọpọlọ wa, òun ló ń ronú fún wa. Àwọn nǹkan tó ti happen ní 800,000 years ago, wọ́n làwọn fi wọ́n làwọn abẹ́rẹ́ làwọn tí wọ́n ronú. Àwọn tí wọ́n fún wa níwèé yẹn, àwọn gangan títí tí tó fi ṣe transition lánàá yìí, tó fi ṣe inauguration. Ẹ̀sọ́ bí tí Amẹ́ríkà péjọ tó ti ṣe fasting and prayer. No, ẹ̀sọ́ pásítọ̀ tó ń sọ fíṣẹ̀ ẹlẹ́tọ̀ sọ fíṣẹ̀ tó no, ẹ̀sẹ̀ tó sọ pé kankan wọ́n sọ pé kankan gbáyà kan bẹ̀rẹ̀ kan gbàwẹ̀ kan ṣe kíní kan. No, because gbogbo nǹkan yẹn pátá lọ́wọ́ ti fi sínú ọpọlọ wa, ká ló combine, ká fi make living, ká fi progress in life. Báyà nígbà tẹ̀lé máa sọ pé Ọlọ́run, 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 ẹ ẹ ní olóòtú pé pípẹ́ tá à ń kọ́ Ọlọ́run gan, Ọlọ́run ti kọ̀yìn sí wa náà. Ọlọ́run báyìí kó kọ̀yìn sí wa.
Àbí o, ẹ má jẹ́ ọkọ yìí sí wa o.
Ọ̀kan tó wò wá ní wò pé àwọn dìde wo lélẹ̀, àwọn ọ̀dẹ̀ wo lélẹ̀. Ẹ àwa lọ ṣerú mi tí ò jẹ́ ká ṣerú, àwọn à ń sọmọ ọ̀dọ̀ mi tí ò jẹ́ ká sọmọ ọ̀dọ̀. Ẹ sábà tó wá fẹ́ gbàdúrà fẹ́ máa dá Arab gbàdúrà fún wa. Ẹ Arab tó fi ń gbàdúrà fún wa, tẹ́ fi sọ pé ká tẹ́wọ́ àdúrà, ká ti kí nǹkan tẹ́ ká yà lọ rẹpẹtẹ. Àwọn Arab yìí, tẹ́ bá dé Europe, ẹ máa rí black America. Tẹ́ bá bọ́ America, tẹ́ bá, I mean, tẹ́ bá dé Europe, ẹ máa rí black European. Tẹ́ bá dé America, ẹ máa rí black America. Where is black Arab? Ìbáwọ̀ náà tẹ̀ bàbá wa lẹ́dàá. Ẹ so gbogbo kí ni o ti báyìí náà tó jẹ́ ká ti wake up, jẹ́ ká gbọ́n. Tí Kùránì ta fi ń ṣàdúrà yìí, òun tó sọ, ó ní àrùn òṣìṣẹ́ kankan sí ẹ láì jẹ́ kó pé díẹ̀. Kí wàá la fẹ́ kú lórí ẹ̀sìn tí ò ní fásitì ayé wa? Kò síbi tó ti pọ́lọ́ tí ò dẹ́ ló. But when we are in the street, there's nothing like Muslim, there's nothing like Christian. That is how it is here. That is how they practice it every advanced country. So kí ló dé tó pé yes, I think kò sí nǹkan tó tẹ̀ wá lọ́wọ́ báyìí. A máa useless ẹ̀. Look at TikTok náà, ẹ lọ síbẹ̀, ẹ̀ máa dúpọ̀ àwọn ọmọ yẹn. Mo rí kan lánàá, ẹ lè fi lè pé wọ́n ti tókè ní tókè yìí ẹ̀ ẹ̀ tó àti mú báyìí, ẹ wọ́n á ní kó bọ́ sọlọ́rùn kó lọ ẹ kó fi cream, kó fi ra ojú kámẹ́rà ẹ̀, kó ra kó ba lè blurry díẹ̀, kó bá sọ ẹ kó máa fọyàn gbòógì. Just imagine, just imagine. Mo wò lánàá ẹ̀, mo ní ìwọ lọ́rùn àdé ẹ̀ tó máa ń pẹ́ dẹ́ ìdáwó ilé àkójúlé tọ́jú ẹ̀, wọ́n lọ máa di pásítọ̀ wọn lẹ́sẹ̀, wọ́n máa gbàdúrà. Can you imagine? So gbogbo we take everything wrong, everything wrong, everything wrong. I don't just know who is spreading this our brain. And then àwọn wá sí lọ́ba àríbó ṣe ń lọ. Ṣé ń lọ ọba la máa jápa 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 tó sì di ògbólé wa máa empty ní màmí. So that is it. Mo ṣe máa ń sọ̀rọ̀ lọ́wọ́ sẹ ẹ̀ka ala click àwọn China ó Japan.
Wọ́n wà ń bẹ́ẹ̀ ọ̀.
Láàrin 30 minutes ẹ máa rẹ́ kọ̀kọ́. Ẹ máa rí ọ̀sẹ̀ tẹ́ máa mú rọlé. Bí mo sọ ẹ̀ tí wọ́n dé létí fún ma ṣe ń tálọ̀ fúnra mi láì fi bíríkìlà. I've learned that a lot of things mo ti learn. Àkàmọ́ àwọn àbílẹ̀ máa ṣe miracle, máa gbàdúrà, máa rí vision ọ̀rọ̀, vision ọ̀rọ̀, vision ọ̀rọ̀, vision ọ̀rọ̀ fáwọn
Físàn ọ̀rọ̀ físàn ni o. Níbi tá a bá dé. Ẹ ṣé, God bless you, my brother. Brother mi ti bínú tán. Alájà Ròbídà ń ṣe wà ń bẹ̀.
Hallelujah.
Hallelujah, Allahu Akbar. Alájà Ròbídà ń ṣe wà bẹ́ẹ̀. Alájà Ròbídà ń ṣe ti sùn ni. Ó yá yá, ẹ gbónu sí máìkì, ẹ já sáré kúrò lórí yẹn, ká bọ́ sí ọ̀rọ̀ bàbá páìtọ̀.
Ọ̀ pásítọ̀ ẹ̀kọ́ tí TikTok, àwọn pé mi gan máa ń jó lórí TikTok, so kò sọ̀rọ̀ mi ṣàfi ń dúnra mi nú ni ìyá kan dẹ̀rẹ̀ ní má jó.
Ẹ wọn ò ní rárá, ijó kọ́, wọn ò ní kẹ́ má jó o. Àwọn tó ń abuse ẹ̀ náà ń sọ, wọn ò ní kẹ́ má jó o.
Got it right wrong. No, kò sẹ́ni tí ò ń jó.
Sẹ́ni tí ò ń jó ń bẹ̀, wọ́n ní ká má abuse ẹ̀ ní pẹ̀lú míì nítorí yẹ kó fi serious pẹ̀lú gbèsè ayé ẹ̀ lẹ́yìn kó ṣe yánnà, kò ní nǹkan míì tó kò fi kò rí pé opportunity mi wà bẹ́ẹ̀ tóun lè gain ju jó, kó ṣáàjò, kó copy, kó ṣe, kó máa ṣe yamayama. Wọn láwọn kan máa ṣọ́yàn lọ́ọ̀ bẹ́ẹ̀, àwọn kan ń ṣe kámẹ́rà dà, àwọn kan ṣe oríṣiríṣi, àwọn yẹn là ń sọ. Kò sẹ́ni tí ò ń jó nà, àwọn yẹn lè jó kẹ̀kọ́ yẹn, Ọlọ́run kẹfì síbẹ̀ bí yẹn kọ́.
Bí ìyẹn kọ́.
Tí mo like, mi máa ń.
Àṣọ ìwé mi náà ń drop orin, mi náà máa ń drop orin síbẹ̀, kò sẹ́ni tí ò ń ṣe gbogbo yẹn.
Aunty Ruby, Aunty Ruby, nǹkan tí wọ́n sọ.
Ẹ̀rú dàm, ẹ̀yin ò mọ adúrú ọjà tẹ́ ń ta.
Nǹkan tí wọ́n sọ kọ́ nìyẹn. What she's saying that is she's telling people to be more useful to themselves. Kọ́ ṣe kí ẹ̀jẹ̀ má bínú pé mo ní mo ṣe sọ pé Wọ́n sọ bẹ́ẹ̀ ni pé wọ́n sọ pé kí èèyàn àsìkò tó bá níṣe kó fi ṣe nǹkan tó dáa ju pé kó máa fi ṣe bàràbàrà lójú kìíní bẹ̀ yẹn.
Ẹ ti ń ṣe èbó.
Irú nǹkan tó bá ń ṣe ń bẹ̀ yẹn, tẹ́ pé jó náà ló ń tà ń bẹ̀ yẹn,